Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nítorí pé ayé ẹ̀ wà at stake. Tó bá sọ, ẹ fi pé kò fẹ́ràn bọ̀dá ẹ̀. Ó fẹ́ràn bọ̀dá ẹ̀. Kò sẹ́ni tó lè fẹ́ràn nínú ilé yẹn ju bọ̀dá ẹ̀ lọ. Ó fẹ́ràn bọ̀dá ẹ̀, ṣùgbọ́n àwọn Yorùbá máa ń ní condition tó ń mú ikú ló mẹ́ja kákò. Ohun tó ṣe Àdúrà nìyẹn. He's bound. Bẹ́ẹ̀ ni pé wọ́n ti de ọwọ́ ẹ̀, kò lè sọ̀rọ̀. Ó dẹ̀ ń dùn, ó ń dùn. Èmi ò mọ reason tí kò, mi ò mọ tó ń threaten ayé gbogbo wọn, because wọn, àwọn èèyàn ní wọ́n threaten wọn ni, wọ́n threaten wọn ni, wọ́n bá wọn pò, wọ́n bá wọn fà á, wọn ò jẹ́ kán sọ̀rọ̀. So something is behind this thing. Òun ni kò jẹ́ kó lè sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, wọ́n lè pa ọlọ́ta ẹ̀. Ìyá ò dẹ̀ fẹ́ lùsẹ̀, òun náà ò dẹ̀ fẹ́ kú. So that is why ni kò ṣe lè sọ̀rọ̀. Ó ń dùn ún. Ẹ fi pé ó máa wà, ó máa ní trauma kan tó ń go through pé how I wish, how I wish kí n lè sọ gbogbo ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n wọn ò bí kú, wọn ò bí kú kó sọ ohun tó ṣẹlẹ̀ dé. Wọn ni mo ti ń sọ èlò èèyàn mọ́ níyẹn. Ó gẹ́ ẹ̀ kì í sọ̀rọ̀ Àdúrà, ẹ̀ kì í sọ̀rọ̀ Àdúrà, ẹ̀ kì í sọ̀rọ̀ ìyá Mohbad. Kó sókè mi ì lè sọ̀rọ̀ wọn. Tí má sọ̀rọ̀ wọn, kò sí nǹkan tó máa fi mí ṣe. But èmi máa ń think deep. I don't just think on the surface. It's deep. Kò sí ọmọ ìyá, ọmọ bàbá, ọmọ ìyá tó lè fẹ́ràn ará àta ju ọ̀dọ̀ àwọn kọ̀ọ̀kan wà o, but not in this case. Kò ọwọ́ ẹ̀ kákò, ẹ mọ kọ́wọ́ èèyàn kákò, kò lè sọ̀rọ̀. This case is too deep. Kò lè sọ̀rọ̀. You are right, Princess Adebanke, God bless you. This case is deep. Even ìyá Mohbad náà, ìyá Mohbad náà, mo fi pé ohun tí Àdúrà ń go through lòun náà ń go through. Àwọn náà ò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ dáadáa pé ohun tójú òun rí leléyìí. Ṣùgbọ́n Darosha, èmi ò fi pé Darosha ní condition kankan. Darosha, you are wanted, you are wanted. Wọ́n ń wá ẹ. Produce yourself. Ìwọ náà gba station lọ, gba station lọ. Kí ló dé tí àwọn èèyàn dákẹ́ lórí ọ̀rọ̀? Kí ló dé tí gbogbo àwọn tó ń kọrin wọ̀nyẹn tí wọ́n dákẹ́? Ẹ wo gbogbo àwọn tí Mohbad ti bá kọrin, tó ti bá jó lórí TikTok. Ẹ wo, ó kọrin níbi ìsìnkú bàbá Tiwa Savage. Ǹjẹ́ rí Tiwa Savage kó sọ̀rọ̀ débẹ̀? Ǹjẹ́ rí Tiwa Savage kó sọ̀rọ̀ ìṣẹ́jú kan? Gbogbo àwọn olórin wọ̀nyẹn, ǹjẹ́ rí wọn kó sọ̀rọ̀? Ìgbà tó fẹ́ lọ ṣòkú Mohbad, celebrity mélòó lẹ rí? Celebrity mélòó lẹ rí? Gbogbo wọn ló dákẹ́ mini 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 mini. Wọ́n dákẹ́ minimini, wọ́n sọ ha. Gbogbo àwọn tó bá ṣe show lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, kò sí ẹyọ kan nínú wọn tó lè sọ pé justice for Mohbad. Wọ́n ti gbàgbé case. Àní social media ló ń sọ̀rọ̀ Mohbad. Tí ẹ bá lọ sékòó, ẹ kàn béèrè lọ́wọ́ ẹni tó ń kiri lọ pé báwo ni justice for Mohbad, àwọn ò pé kí lẹ́ni yìí sọ. Ó máa look like ẹ̀ ń sọ Spanish. Kò sẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ mọ́. Gbogbo àwọn celebrities lọ́jọ́ kọrin, even àwọn dancer ẹ̀ ṣe rí, àwọn dancer ẹ̀ kan sọ̀rọ̀, àwọn backup singers ẹ̀, ǹjẹ́ rí wọn kan sọ̀rọ̀? Àbí ẹ fi pé ikú Mohbad ò dùn wọ́n? Wọ́n sọ̀rọ̀. Lady tó fine tó máa ń bá kọrin yẹn, ǹjẹ́ rí lọ́jọ́ kan kó tẹ̀ wá sọ̀rọ̀ lórí social media? Wọ́n sọ ha. So everybody ti gba kámú pé tó bá wù kókó ẹ̀ kó jẹrà síbi tó wà, kó jẹrà kán dẹ̀ kúrò lórí ẹ̀. It is so unfortunate pé Mohbad ń go through irú nǹkan báyìí. It is quite unfortunate, so unfortunate. Láì ṣe pé bóyá ó ṣẹ̀. I'm telling you, it is extremely unfortunate. Gbogbo wọn.
Ǹjẹ́ rí àwọn olórin, gbogbo àwọn celebrities wọ̀nyẹn, títí dórí àwọn ará Nollywood, kò sí ẹni tó lè sọ pé no, a gbọ́dọ̀ wádìí ohun tó pa bọ̀bọ́ ẹ̀, bó ṣe kú kò dáa. Kò sí, kò sí. Àwọn tó ń ṣeré Yorùbá o, àwọn tó ń ṣe ti Ìgbò o, àwọn tó ń ṣe ti Ìgbìrà o, àwọn tó ń ṣe ti oríṣiríṣi o, gbogbo wọn pátápátá, gbogbo wọn pátápátá náà dákẹ́ mini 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 mini. Gbogbo àwọn tó ṣe show yẹn tán pè pé kó máa polówó kìnnì kan bitters, jẹ́rìí kan sọ̀rọ̀. Abọ́sẹ̀dé Adéfayé ní if others cannot talk about Mohbad, Àdúrà should talk. Ta ń fẹ́ kú? Ẹ dá mi lóhùn, ta ló fẹ́ kú? Ṣé tó bá sọ pé tó bá sọ̀rọ̀, òun ni next. Ṣé kó lọ sọ̀rọ̀ kó lọ kú? Kò lè sọ̀rọ̀. Ẹ mọ̀ bẹ́ẹ̀ èèyàn. Mo ní lady kan, ó dùn mí, mo sì máa wá screenshot yẹn. Ó ní yèyé oge ẹ mọ̀ day one mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe show Mohbad ní ọjọ́ táwa gba kọ́kọ́rọ́ lé, September 15 last year. Ẹ ṣé, Sister Moyo, mo pé ní yèyé oge, you are right. I asked my husband back home. He said, "What is justice for Mohbad? Is this still on?" God bless you. Àwọn tó wà ní Nàìjíríà wọ́n ti gbàgbé. Àwa tá a wà nílùú òyìnbó nìkan là ń sọ. Àwọn tó wà ní Nàìjíríà, yàtọ̀ sí àwọn host tó wà ní TikTok gbòòsà fún àwọn irú àwọn, kí lorúkọ wọn náà, mo máa ń gbàgbé, irú àwọn host, àwọn tó máa ń host talk show ní orí TikTok tó lè wà ní Nàìjíríà, wọ́n try. Ọpẹ́lọpẹ́ wọn náà sì ń gbé, àwọn náà sì ń gbé àsíá justice for Mohbad, àwọn náà sì ń gbé àsíá ẹ̀ tí wọ́n sì jẹ́ kó fẹ́ dànù. Ìyá ẹ̀ ní ìbá tún sọ̀rọ̀. Mo rí comment yín, sister mi. Ìyá ẹ̀ ní ìbá tún sọ̀rọ̀ pé no matter what, ṣẹ́ tóun bá máa kú kóun kú, ohun tó ṣẹlẹ̀ lélẹ̀. Ìyẹn tó bá mọ̀, ìyẹn tó bá mọ̀ ni, tó bá mọ̀. Ẹ fi pé ìyá Mohbad máa mọ̀ the exact thing that happened ní ìfí bẹ́ẹ̀. Ìyá ẹ̀ ló yẹ kó sọ pé no, ohun tó bá máa gbà la máa fún, especially tó bá jẹ́ pé àdúrà ti sọ fún pé mummy, ohun tó ṣẹlẹ̀ lélẹ́yìí, kò yẹ kóun keep ẹ̀. Tán bá tiẹ̀ threaten pé wọ́n máa pa, ó yẹ kó sọ pé yes, òun ti ready fún ikú, òun ti ready fún ikú, no matter, ẹ̀ẹ̀kan lèèyàn kú. Ohun ẹni tó sọ pé ó pa Mohbad lélẹ́yìí, ohun tó sọ pé ó ṣẹlẹ̀ sí lélẹ́yìí, ohun tí mo gbọ́, ohun tàdúrà sọ fún mi lélẹ́yìí. Àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n bá lè protect wọn, àwọn good citizens of the world, wọ́n á protect wọn, wọ́n á bá wọn gba visa, wọ́n á kó wọn kúrò ní Nàìjíríà. Bọ̀ kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀, kò sí, kò sí. Ṣùgbọ́n wọ́n máa sọ̀rọ̀ o, ẹ má jẹ́ kí n tàn yín o. Wọ́n máa sọ̀rọ̀ nígbà tó bá máa fi dé criminal court, high court gangan tí wọ́n máa fi gbé case débẹ̀. They will talk, they will talk. Coroner inquest ò mọ̀, kì í ṣe kóòtù tí wọ́n ti ń dájọ́. Wọn ò mọ̀ ń dájọ́ ń bẹ̀ o. Wọ́n kàn máa ń béèrè ìbéèrè ni, wọ́n dẹ̀ kàn record ẹ̀, ó tán. Ó parọ́ o, parọ́ kò kàn wọ́n. Wọ́n kàn kọ nǹkan sílẹ̀ ní tiwọn ni. Tó má dẹ̀ ti ṣe tán, wọ́n case close lọ́dọ̀ tiwọn nìyẹn. Wọ́n á forward ẹ̀ sí high court. High court láṣẹ̀ṣẹ̀ wá gbé case síta, ibẹ̀ ni wọ́n ti máa sọ̀rọ̀. Wọn ò ní ní choice, they will talk. Wọn ò ní ní choice, wọ́n máa sọ̀rọ̀ by fire by force. Èèyàn míì ó máa su á sọ̀rọ̀. Ojú ló pẹ́ sí ìpàdé kì í jìnnà. Wàláìtàláì, ojú ló pẹ́ sí ìpàdé kì í jìnnà. Ikú Mohbad kò ń ṣe nǹkan tó le láti sọ nǹkan tó pa á, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀, àwọn náà complicate ẹ̀, àwọn náà complicate ẹ̀. Is a very very straightforward thing, because for real, nǹkan kan ṣẹlẹ̀ náà. For real, ó lọ kọrin, ó dẹ̀ dé, kinní kan dẹ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n àti sọ tó ṣẹlẹ̀ gangan ló wà complicating.
Àti sọ pé ohun tó ṣẹlẹ̀ leléyìí o, ìyẹn náà fi complicate issue. No matter what, àṣírí máa tú, àṣírí máa tú. I'm so disappointed pẹ̀lú àwọn celebrities tí Mohbad ti bá jẹ, tó ti bá mu, tó ti bá ṣọ̀rẹ́, tó ti lọ lé wọn, tí wọ́n ti jọ lọ studio, tí wọ́n ti jọ travel, tí wọ́n ti jọ jẹ, tí wọ́n ti jọ mu, tí wọ́n ti jọ jó, tí wọ́n ti jọ jókòó, tí wọ́n ti jọ travel, tí wọ́n ti jọ ṣe. Gbogbo wọn kẹ̀yìn sí ọ̀rọ̀ ayé ẹ̀. Gbogbo wọn pátápátá, kò sẹ́ni tó tún sọ̀rọ̀ débẹ̀ mọ́. Kò tún sí kankan nínú wọn tó tún lè sọ pé, "Ah, kò mọ̀ yẹ bí Mohbad ṣe lọ, ṣé àní mẹ́ni tó pa ni?" Gbogbo wọn dákẹ́ minimini as if pé wọ́n ti mọ ohun tó ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ wà involved. Ìkà ló máa ń ṣe bẹ́ẹ̀. Ìkà, ìkà ló máa ń ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé gbogbo àwọn tí wọ́n mọ̀ dáadáa, tí wọ́n jọ máa ń jẹ, tó máa ń pè wọ́n, tó jọ máa ń jẹ, because mo máa ń wo àwọn videos Mohbad, ilé ẹ̀ máa ń kún nígbà míì, over 25 people náà máa wà ń bẹ̀. Níbo ni gbogbo wọn wà ń sìn? Àwọn 25 yẹn, níbo náà wà? Gbogbo àwọn 15 tó ń gbélé ẹ̀, níbo náà wà? Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ míì, níbo náà wà? Níbo náà wà? Wọn lè sọ̀rọ̀. Everybody ń sá, everybody dákẹ́, everybody ń yọra ẹ̀ kúrò ní setting. All of them are scared to talk. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. It's not supposed to be. Unique have not only all of them are scared for their lives. You are right. Tá a fẹ́ kú, kò sí tá a fẹ́ kú, but no matter what, ó yẹ ká lè rí àwọn kan tá máa dìde pé no justice for Mohbad. Tí kò bá ṣe TikTok àti Facebook, Mohbad ti dẹni ìgbàgbé tán. Wàláì, tí kò bá ṣe TikTok àti Facebook, àwa kọ̀ọ̀kan tá à ń sọ̀rọ̀ ẹ̀, case ti tán, ó ti lọ. Ẹ mọ̀ pé justice delayed is justice denied. Wọ́n mọ̀ọ́mọ̀ máa delay, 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 delay. Ní ìjẹta àbí ìjẹrin, mò ń wo show èèyàn kan ní TikTok, mo ti gbàgbé the actual person. Ẹni yẹn ní nígbà tí wọ́n lọ wo body Mohbad, ó ní wọ́n sọ pé ó ti ń kẹ̀, pé á lọ́ọ̀yà ẹ̀ ni, ṣé lọ́ọ̀yà ẹ̀ ni àbí ó ní màá nǹkan báyìí, ọ̀rẹ́ bàbá Mohbad tó jọ lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mo ti gbàgbé orúkọ ẹ̀, tẹ́ bá ń rántí orúkọ ẹ̀, bá mi kọ́. Wọ́n ní ó sọ bẹ́ẹ̀ nígbà tán lọ wo body Mohbad. Ó dẹ̀ ti pẹ́ o, gbogbo nǹkan tá à ń sọ yìí, ó ti lé ní 8 weeks o, ó ti lé lóṣù 2. Imagine, imagine. Wọ́n ní màá nìyẹn sọ pé tattoo nìkan, Guresi, Sister the Phones, God bless you, pé tattoo nìkan lòún lè fi dámọ̀ pé body ẹ̀ ti depreciate, ó ti bẹ̀rẹ̀ sí ní kẹ̀, pé but òun sì rántí pé ó ṣe tattoo sọ́wọ́. Mi ì tí ì rí èèyàn ní ọjọ́ yẹn, mo wà very very emotional, mi ì lè sùn nígbà tí ẹni yẹn ń sọ tó ó ń treat case yẹn ní TikTok pé Mohbad, if care is not taken, wọn ò ní rí autopsy, private autopsy, wọn ò ní rí ṣe, pé bàbá Mohbad kò ní rí ṣe because by that time ó likely kí body ẹ̀ ti kẹ̀ tán. Ó pé níbi tán gbé sí, ṣe mọ̀ pé wọ́n máa máa múná lọ, kì í ṣáà ṣe government house ló wà ẹ́, hospital ìjọba ló wà, kì í ṣe 24 hours náà níná, kì í ṣe 24 hours náà lo generator. Wọ́n lè múná lọ odidi ọjọ́ kan, wọ́n lè múná lọ 5 hours, wọ́n lè múná lọ odidi ọjọ́ 2. Wọ́n lè múná lọ odidi ọjọ́ 2. Ẹnìyẹn ń sọ ní orí TikTok, mò ń gbọ́, mo jókòó báyìí, mi ì lè sùn.
Ó yẹ kí n lie down ni, mo tún dìde because mo gbé fóònù yẹn sí ẹ̀gbẹ́ bedside table mi ni. Mo wá yí sílẹ̀, mo ń gbọ́ díẹ̀díẹ̀. Gbọ̀gbà tí ẹni yẹn sọ̀rọ̀ débẹ̀, ó rí bákan lára mi, mo láti dìde jókòó. Princess Adebanke ní, but they can use most siblings sample for DNA. It is not so much about using his siblings or his mom. What about his body deteriorating? Báwo ni ó ṣe feel létí yín? Ọmọ 26 years tí kò ṣe anybody. Kì í ṣe pé bóyá ó ṣẹ̀ o. Ṣe mọ̀? Kì í ṣe pé bóyá ó ṣẹ̀ tí wọ́n wá fìyà jẹ. Kì í ṣe pé bóyá ó pààyàn, àbí ó gbé cocaine, àbí ó rape, àbí ó jalè, àbí ó ṣe ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ pé no, ikú ni èrè ẹ̀. Ní ẹni tó kó àwọn ẹbí ẹ̀ mọ́ra, ẹ̀rù ń bà á, ó lọ kó àwọn èèyàn mọ́ra, 14 people pẹ̀lú òun fúnra ẹ̀. Ó kó wọn mọ́ra so that kò ní wà alone. He was so fearful that he had to put over 15 people under his roof. Gbogbo wọn jọ ń manage inú ilé yẹn so that kò ní kò nìkan. Ẹ̀rù ń bà á, ẹ̀rù ikú ń bà á. Ó kó wọn mọ́ra. Ọmọ 25 dẹ̀ ní kó tó kú. Ó ń bọ́ èèyàn bíi 15. Ẹ wo bí Nàìjíríà ṣe rí. Wọ́n á jẹun àárọ̀, wọ́n á jẹun ọ̀sán, wọ́n á jẹun lálẹ́. Kò sí kankan nínú wọn tó mú salary wá. Kò sí kankan nínú wọn tó ro oúnjẹ sílé àbí tó ń kó drinks wá. Mohbad ló ń ṣe gbogbo ẹ̀. Ó lọ mú Àdúrà kúrò ní Kòròdú níbi tí ìyá ti ń jẹ orí ẹ̀ tẹ́lẹ̀. Ó kó wọn tira lọ́pọ̀lọpọ̀ lóríṣiríṣi. Ẹ máa jẹ, máa mu. Ó fẹ́ wà láàárín àwọn èèyàn ẹ̀. He feels more secure with his people around him. He feels loved. He feels safe with his people around him. Pé no, kò sáà sẹ́ni tó lè wọlé tá pa odidi èèyàn 15 nínú ilé yìí. Ẹni tá wá tá pa odidi géńdé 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 bíi 14 nínú ilé, ẹni yà á múra. Tó bá ń lọ á kó convoy, ẹ̀rù ń bà á. He was in fear. Gbogbo àwọn tó dẹ̀ kó tira tó ń bọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó fún yín ní shelter, kò jẹ́ kójò pa yín, kò jẹ́ kẹ́ ẹ sùn bus stop, kò jẹ́ kẹ́ ẹ sùn abẹ́ bridge. Ó kó yín tira, ó ń bọ́ yín, ó ń bọ́ yín. Gbogbo yín pátápátá lẹ gbìmọ̀ pọ̀, ẹ sọ nǹkan tó pa á. All of you, ẹ gbìmọ̀ pọ̀, ẹ make up mind yín pé no, ẹ ní sọ pé ẹ ní sọ. Kí ni ẹ̀ṣẹ̀ arákùnrin yìí ná? Níbo ló ti ṣìyàn? Níbo ló ti ṣe mistake? Níbo ló ti fẹsẹ̀ kọ? Níbo ló ti ṣe ẹsẹ̀ gbé? Kò sí kan tó dáwọ́lé, ẹ máa ń fojú ẹ̀ gbolẹ̀ ni. Kò síbi tó lọ, kò síbi tó lọ, ẹ máa ń fojú ẹ̀ gbolẹ̀ ni. Kò kì í sábà bá aláàánú àti olótìtọ́ èèyàn pàdé. Ó dẹ̀ fi àánú bá gbogbo yín lò. Àánú ni kéèyàn lọ gba ṣọ́ọ̀bù mẹ́ta fún ìyá ẹ̀, kó ra generator, kó tó promise ẹ̀ ní 5 million. Àánú ni. Kò ń ṣe pé bóyá I deserve ẹ̀. Àánú, ó ṣàánú yín. By the end of the day, kò sí kankan nínú yín tó lè dìde pé tóun bá máa kú sẹ̀, ọmọkùnrin kì í kú lẹ́ẹ̀mejì, òun máa sọ òótọ́. Kò sí. Gbogbo àwọn tó bá ṣe iṣẹ́ papọ̀, kò sí kankan nínú wọn tó lè sọ pé justice for Mohbad. Kò sí kankan nínú wọn. Everybody ti continue pẹ̀lú ayé wọn. Ayé yín ò lè stop tẹ́lẹ̀, àní káyé yín dúró, ṣùgbọ́n Ọlọ́run arẹ́jọ́ dá. Ó trust Darosha, àbúrò ìyá ẹ̀. Ó mú tira gẹ́gẹ́ bí PA, personal assistant. PA mi leléyìí, kó máa tẹ̀lé mi kiri. Darosha yẹn gangan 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 gangan, Òun ló lọ ra pósí 43,000. Darosha, ọkàn ẹ ò lè balẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó rí, àfi tó bá jáde, tó bá túbá, kó lọ sí nígbà tó bá máa kán tó sin Mohbad, kó dọ̀bálẹ̀, kó bẹ spirit ẹ̀. Yẹ́misí Duarte, ọ̀rẹ́ mi, ìyà ló máa jẹ wọ́n ní ọjọ́ ní ọjọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, mi ò rí comment ọ̀rẹ́ mi kà. Ìyà tó máa jẹ wọ́n ní ọjọ́ ìgbédìde àlìkíámà lágbára Ọlọ́run. Ó ṣé ọ̀rẹ́ mi, bó ṣe máa rí nìyẹn fún gbogbo àwọn tó fìyà jẹ Mohbad. Darosha, you are a wicked boy, very, very wicked. Ó yẹ kí bàbá Mohbad sue ẹ sọ́tọ̀ ni. Ní ọjọ́ tí mo gbọ́ incident tó ṣẹlẹ̀ níbi tó ti lọ ra pósí 40, ó tún ná pósí 45,000, ó ná sí 40,000. Wọ́n ní wọn ò gbà pé kó lọ mú 43 wá, ó dẹ̀ san 43,000. Meanwhile, wọ́n dẹ̀ fún ẹ ní 1 million pé kó lọ fi ra pósí fún ₦1 million. Ó lọ ra pósí 43,000, ó tún ná sí 40. Àwọn tó ń ta pósí yẹn béèrè lọ́wọ́ ẹ pé ta ló kú? Oníkan má worry, àbúrò ẹ ni. Báwo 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 ẹ ṣe mọ̀ pé 1 million wọ́n ti lọ fìyẹn ṣe preparation níbi tó ti máa sin Mohbad àti fence, so one ló kù sọ́wọ́ ẹ̀ pé kó nǹkan lọ fi ra pósí. Àwọn tó ní ṣọ́ọ̀pù tó ti ń ṣe pósí yẹn gangan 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 gangan, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, Darosha, ta ló kú? Ó ní àbúrò ẹ, àbúrò ẹ gangan gan ni. Wọ́n béèrè pé ikú wo ló pa á, ta ni, kí ni age ẹ̀, kí ni height ẹ̀, báwo ló ṣe ga? Oníkan má worry, àbúrò ẹni sẹ́. Ìṣọ̀lá Ọláolúwa Ògèdègbé, má jẹ́ ń block ẹ. 1 million ni wọ́n, 2 million ni bàbá mú one, wọ́n lọ fi ṣe ibi tó máa sí sí, wọ́n lọ fi ṣe fence. One wà lọ́wọ́ ẹ̀. Please, I hate distractions. Màá jù ẹ́ sí toilet. Ó fi pé màdédé tán live show, mi ò mọ̀ nǹkan tí mò ń sọ. 2 million lọ sọ pé Davido send sí wọn. Wọ́n mú one lọ sí Kòròdú láti lọ fi ṣe preparation níbi tó máa gbé sí àti fence. One wà lọ́wọ́ ẹ̀. Ó fi pé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ ni. Wọ́n ní màní ẹ sọ fún pé kí ni age òkè, kí ni age àbúrò ẹ? Wọ́n lọ sọ pé kì í ṣọ̀rọ̀ age lélẹ̀, ẹ kàn sọ prices oríṣiríṣi tó wà. Wọ́n ní mọ̀nìyàn wá sọ pé aró ní 1 million, aró ní 500,000, aró ní 200,000, but eléyìí tó kéré jù pátápátá is 45. Wọ́n ní 45 yẹn gan-an ló ń fẹ́. Ṣé ti rí pé ìkà ni Darosha? Ìkà burúkú nìyẹn. That is wickedness, sheer wickedness, absolute total wickedness. Ó ṣe ìkà fún cousin ẹ. Oníkà má worry nípa height. Àwọn yẹn kẹ̀, wọ́n wá wo discretion wọn. Wọ́n mọ̀ pé Darosha kò ga ju go stout lọ. Ó tún wá sọ pé àbúrò òun, wọ́n á tún fi pé no, ó tún máa tún kúrú sí Darosha. Wọ́n wá sọ fún pé oríṣiríṣi ẹ̀ ló wà o. Oní 1 million wà, oní 500,000 wà, oní 300,000 wà, oní 200,000 wà, ṣùgbọ́n eléyìí tó kéré jù, tó kéré jù is 45,000. Gbági mági ìyẹn. That is why ẹ ṣe rí sawdust nínú ẹ̀. Àwọn máa ń kó sawdust sí ní gbéyà fún àwọn òkú tó bá kú ní orí títì, tó bá rí láàtàn, àbí tó bá rí under the bridge, àbí tó bá rí wèrè tó kú tí wọ́n rí àwọn á gbé. Irú àwọn kan tó máa ń lò fún àwọn yẹn nìyẹn. Ó ní ìyẹn gangan lòún fẹ́. Ó ní 45,000 yẹn ẹ, wọ́n ló tún na pé ṣé kò gba 40? Wọ́n ní bàbá yẹn, àwọn bàbá tó wà mẹ́sàn pé rárá, kò gba 40 o, pé kó mú 43. Wọ́n ló dẹ̀ san 43,000. 43,000 fún odindi Mohbad tó ra ilé 170 million. Mohbad tó ra ilé 170 million. Mohbad tó ń gbé ní Lẹ́kí, tó ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò, ẹ jẹ́ kó lo mọ́tò tó ṣẹ̀ṣẹ̀ rà, ní ẹni tó jẹ́ pé designer ló ń wọ̀ látòkèdè sàlẹ̀, ní ibi tó máa sùn, yàrá àbùsùn ẹ̀.
The last yàrá tó máa sùn, ó lọ ra ní 43,000. Nísìnyí àwọn ọlọ́pàá ń wá ẹ. You are wanted, you are wanted. Ó ṣò pé ò fẹ́ràn ẹ̀ dénúdénú. Why tí Mohbad ṣe kó ọ̀tá tira, ìyẹn ni mi ò tí mọ̀. Why tó ṣe feel pé àwọn èèyàn ò ní tó feel at ease láàrin yín, tí kò mọ̀ pé àwọn oró, àwọn ejò ló ń kó tira? Dàrósà wá san 43,000. Wọn ló wá lọ, ó tún sáré padà wá, ó kó nǹkan méjì wá, traditional nǹkan ṣó ti yé eyín méjì, pé ẹ jọ̀ọ́, ẹ bá òun la àwọn aṣọ tẹ́ fi ṣe inú pósí, kẹ́ hide ẹ̀ sínú ẹ̀. Wọ́n ní man tó bá sọ pé ẹ̀rọ ọ̀gá òun tó níbí kò ṣerú ẹ̀ rí. Wọ́n ló sọ pé kí ni tẹ́ni kẹ́ bá kán bá yín kó sí? Wọ́n ló sọ pé bọ́n ṣe máa ń ṣe ní ìdílé wọn nìyẹn. Wọ́n ní wọ́n á béèrè pé ìdílé bó ní ìdílé àwọn alọ́ba, ìdílé àwọn, ṣé ará ìdílé àwọn alọ́ba nìyẹn? Ló sọ pé bẹ́ẹ̀ ni. Dàrósà ọ̀dẹ̀ kì í ṣèdílé alọ́ba. Irọ́ pa ẹ́ kú, òun pa pẹpẹ irọ́. Wọ́n ló mú wá, ó kó nǹkan méjì wá pé ẹ bá òun hide ẹ, wọ́n fẹ́ sin, pé wọ́n bá ṣe máa ń sin mọ́ òkú tó bá kú nílé alọ́ba nìyẹn. Wọn bọ̀, wọn ò fẹ́ kí gbogbo èèyàn rí, so ẹ hide ẹ̀ sí inú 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 inú, kẹ ránṣọ mọ́, kẹ la àwọn aṣọ tó wà nínú ẹ̀, kẹ fi sínú ẹ̀, kẹ tí wá sí ilé ẹ̀ pa. Wọ́n ní màá tó wà bẹ́ẹ̀ ní láyé látìgbà tóun ti ń kọ́ṣẹ́ yìí lọ́dọ̀ ọ̀gá òun tó níbí, kò ṣerú ẹ̀ rí. Kò sí ẹbí òkú kankan tó mú nǹkan wá tá máa hide sínú pósí, pé kò ṣeé ṣe. Wọ́n ní wọ́n wá kó fún padà pé gbà gbà, wọn ò lè ṣe é, pé tọ̀gá wọn bá dé, tó bá gbọ́n kọ́, tí anything bá ṣẹlẹ̀, táṣìírí bá tún kọ́, ó fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ wọn nìyẹn, pé kó máa kó nǹkan ẹ̀ lọ. Wọ́n ló wá sọ pé ok, wọ́n á lọ kó fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ á mọ bó ṣe máa ṣe. Àrífá ló sọ, èmi kọ́ ni mo sọ. Àrífá ló narrate. Mo gbọ́ báyìí, mo gbọ́ gbogbo ẹ̀ tán. That is why àwọn nǹkan tó kó lọ yẹn, òun ló jẹ́ kí wọ́n kó wá nígbà tán fẹ́ sin. Wọ́n fẹ́ kó sínú pósí ẹ̀, wọ́n fẹ́ hide ẹ̀ sínú pósí ẹ̀ tẹ́lẹ̀ ni, bí Àrífá ṣe sọ. So ẹ ṣe dáadáa, kò sẹ́ni tó lè bá mi sọ pé no, bó ṣe rí leléyìí, Dàróṣà ò jẹ̀bi, kìnnì kan ò jẹ̀bi, Làmẹ̀dò ò jẹ̀bi. No, ẹ jẹ̀bi, gbogbo yín lẹ jẹ̀bi láìkú kan. Up to today, ẹ lè ṣàlàyé ohun tó pa Mohbad. Gbogbo yín lẹ ń dúró de autopsy ranu, autopsy rádaràdá tẹ́ ń dúró de. Àwọn ará àta ló yẹ ká máa dúró de autopsy, kì í ṣe ẹ̀yin tẹ́ wà nínú ilé tó yẹ pé ojú yín ló kú, ẹ dẹ̀ mọ ikú tó pa á. Gbogbo yín lẹ ń dúró de autopsy. How dare you? Ní ẹni tó kú níwájú yín báyìí, ojú yín ló mí the last breath, ojú yín ni. Ẹ wá sọ pé ẹ̀ ń dúró de autopsy. It is so sad. It is so sad, so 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 sad. Kí a tó máa lọ sí ọ̀rọ̀ àwọn ará TikTok, because mò ń gbọ́, mo lè má lè máa ṣe show Mohbad ní orí TikTok, mo lè má jẹ́ host fún Justice for Mohbad movement shows, but I'm still an activist. I'm still a supporter. So anything that has to do with Justice for Mohbad movement, irú wa ẹ̀ máa gbẹ́nu sí. Tá bá rí i pé ẹ̀yin kan ẹ̀ ń hùwà tí gbogbo ẹ̀ ṣe máa bàjẹ́, I don't care, I will call you out. Ní tèmi, tó bá ṣe dáadáa, a máa yìn ẹ́. Tó bá tún kù díẹ̀ káàtó, we will talk about it. Àwọn èèyàn á dẹ̀ bá wa dá sí pé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ or not. Lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì ni, nọ́ọ̀sì tí wọ́n sọ pé ó fún Mohbad lábẹ́rẹ́. Mò ń bọ̀, ẹ jẹ́ n polówó ọjà mi kí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ fún yín. Àwọn tó lọ bail ẹ̀, àwọn tó gbé pamọ́, wọ́n gbalé fún. Mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ níjọ́sí, mo ti kọ táìtù pé nọ́ọ̀sì alábẹ́rẹ́ kú. Àwọn èèyàn pè mí, wọ́n ní Yèyé Oge, ẹ má tí ì ṣe ṣóò nọ́ọ̀sì. Ìkan nínú yín Ìkan nìkan nínú yín. Oh, Sister Olúfúnmiláyọ̀ Aya Olú, 500 stars. Gbósà, gbósà, gbósà. Thank you so much, sis. So ẹni yẹn wá pè mí after my show. No, ó text mi, ẹ má bínú. Ó ní, "Yèyé Oge, please, when can I speak with you? It's very, very urgent. It's about the nurse that gave Mohbad injection. I need to talk to you about it," because èmi ti fẹ́ máa kó fún nọ́ọ̀sì yẹn gan ni, orí mi gbóná sí nọ́ọ̀sì yẹn. Ṣòye yín, ẹnìyẹn wá ní, "Yèyé Oge, má ti ṣe, má ti ṣe. Ìkan nínú yín ló lọ bail ẹ̀, ìkan nínú yín ni. So nọ́ọ̀sì, it is still within your people, pé ìkan nínú yín ló lọ bail ẹ̀, mílíọ̀n mílíọ̀n tó ní kó san, pé ìkan nínú yín tó ṣe justice for Mohbad ló lọ sí police station, tó kó owó yẹn sílẹ̀, tó gbà á, tó lọ gbalé fún. So ó wá jẹ́ kọ́kàn mi relax pé yes, at least bí àwọn yẹn á ti bá àwọn yẹn sọ̀rọ̀ kán tó lè sọ pé wọ́n fẹ́ lọ bail ẹ̀, bóyá wọ́n ti bá wọn sọ òótọ́ ọ̀rọ̀. Ìyẹn ni nǹkan tó wà lọ́kàn mi nìyẹn. So nígbà tí wọ́n tún wá, àwọn kan wá ní, "Yèyé Oge, àwọn èèyàn yín wọ́n ti mess up lórí TikTok." Wọ́n dárúkọ pé tó bá tiẹ̀ máa lọ ṣe nǹkan báyìí, ó yẹ kó o ṣe nǹkan báyìí, ó yẹ kó o ṣe nǹkan báyìí, ó yẹ kó o má ṣe nǹkan báyìí. So ẹ jẹ́ n sáré polówó, àwa padà sí ọ̀rọ̀ nurse. Ọ̀rọ̀ nurse la máa fi kágbá ètò, so that ẹ̀yin tẹ́ bá wà involved, ẹ lọ ṣe àtúnṣe. Nọ́ọ̀sì mi ní kẹ́ má lọ ṣe kíni, kẹ́ má gba bail. Ní tèmi, tó máa fi dáadáa mi pé, "Yèyé Oge, gbogbo àwọn tó sọ pé wọ́n wà involved, ṣé kó gba bail wọn mà nínú ìyẹn?" Tèmi lè yàtọ̀ sí tiẹ̀. Tèmi dẹ̀ nídìí mi ní tàn yín. I have good reasons. If somebody is a suspect, irú èmi mi lè bá onítọ̀hún yẹn ṣe kan lọ títí. Ṣóyè yín? Ẹ mọ iye tẹ́ fi gba Spending sílẹ̀. Ọlọ́run á jẹ́ kó sọ̀rọ̀ ní next one. Ṣe mọ iye millions tó ti run lórí Spending? Over 10 million ló ti run pé ẹ fẹ́ lọ gba Spending sílẹ̀. Ọlọ́run á jẹ́ kó sọ̀rọ̀ o. Kọ́lọ́run jọ̀ kó bá mi fún ní good health ní next time tó bá máa fi wá, kó lè sọ gbogbo ohun tójú ẹ̀ bá rí pátápátá láìkù kan.